Ìbà akọ́dá, ìbà aṣẹ̀dá, ṣe bọ́lọ́run alágbára la ṣẹ̀dá gbogbo wa. Ogun ọ̀run àpèjúbà ó kì bá ṣẹ́ o. Ìbà Olódùmarè, alápá ńlá, ọba tó ṣolé ayé ró, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, ọba tí rán ìdáníṣẹ́ tí sì ń fàyà tì í. Olódùmarè o, ọba tó gbéṣẹ́ rán èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè tọ́ni máa lọ o, mo wà lẹ́yìn rẹ. Láti ìgbà náà Olódùmarè ò sì fi mí lẹ̀ o. Ó dúró lẹ́yìn mi gbágbáágbá bíi kéne. Ìbà rẹ Olódùmarè. Lẹ́yìn Olódùmarè kò sẹ́lòmíì, Olódùmarè náà ń lọ́ba tó tún kù o. Ẹ bá ní òṣó Olódùmarè lọ́run. Ẹ dákun, ẹ bá ń sọ fóńtọ̀ wọn ẹni mo ló ti pàdánù ọpọlọ o. Ó ṣeé ṣe kó ti jábọ́ lórí ọ̀kadà, kó fọpọlọ gbálẹ̀, kí kọ́ńtà ṣẹ̀ tiẹ̀ ọ́ ti yẹ̀, àbí kó nítọ̀hún ọ́ ṣálárò. Olódùmarè ń bẹ o. Ẹ̀yin Olódùmarè ọba wa gbélé ayé láwọn kan lọ́wọ́. Ó ní ẹ máa ṣe ilé ayé o. Àwọn tó bá ń ṣàìgbọràn sémi Olódùmarè, ẹ máa kó wọn ń pa tiẹ̀. Bẹ́ẹ̀ ni ìdínú tá a fi ń sọ pé ayé ń bẹ. Ayé ń bẹ, èèyàn wà o. Ayé, ẹ dákun, ẹ mọ́ dà ńlá gbónà. Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi tí ń rúgba aṣọ tí ì sì balẹ̀. Ẹ̀yin tí ń jí gini, tí ń rìn gini, tí sì ń rìn gìnìgìnì wọjà. Ẹ̀yin ìyá mi tí ń fọ̀já pọnmọ tẹ̀sí ọmọ yìí sì wọlẹ̀. Ẹ dákun, ẹ gbé mi pọn o. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin ìyá mi ọ̀pàké ọ̀làké. Ẹ̀yin ìyá mi o, mọ̀júbà yín o. Nítorí pé ẹ̀yin lẹ̀ ń bọ̀ mọ́ ṣòro níbi tó ti ga. Ẹ̀ la fi ń pè yín lóṣòro mọ̀ǹgà. Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn lóríṣiríṣi, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, mo kí gbogbo yín pátápátá nílé lóko àti lẹ́yìn odi. Àlàáfíà fún gbogbo yín o. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, yọmọ mọ ju yín ṣe láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ bá ti ń dà báyìí, yọmọ bójú ọwọ́ ni. Bẹ́ẹ̀ bá ti ń béèrè, your solution ó sì máa wà sí láṣẹ Èdùmàrè. Ẹ o, ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí, mo kí gbogbo yín pátápátá nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí o. Àṣàlámà lékún o. Bẹ́ẹ̀ ni o. Gbogbo wákàtí yín márààrún tẹ́ bá ti ń kí, Olódùmarè ọba ó sì máa tẹ́wọ́ gbà láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo yín. Ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè nílé lóko àti lẹ́yìn odi. Ọ̀yá, ẹ ti sọ fún mi pé gbàgbé tí n bá ti pè yín lẹ́ẹ̀kan, ẹ sì máa jẹ́ mi ní gbèjègbèjọ. Ọ̀yá, mo pè yín ní ìsìn o. N ò pè yín fúnkú, n ò sì pè yín fáàrùn. Ìpè ayé náà ní kẹ́ ẹ mọ́ bá wọn jẹ́, dákun ẹ mọ́ bá wọn jẹ́ pé tọ̀run. Ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú Ọ̀rọ̀ nílé lóko àti lẹ́yìn odi. Ẹ káàárọ̀ o. Ẹ káàsán. Ẹ kú àjálẹ́ o. Gbogbo ibi tí kíkì mi bá ti bá yín àti ìṣe àsìkò tẹ́ ẹ bá wà lápá ibi tẹ́ wà níbẹ̀ ń, ibi táwa wà ń àárín ọ̀sán la wà. N ò mọ̀ ibi tẹ́yin wà, n ò sì mọ àsìkò tẹ́ wà níbi tẹ́ wà. Láṣẹ Èdùmàrè, wàhálà, kòókòó, jàǹjàǹ, òrèlé, kò délé, òroko, kò dóko, kò ní jẹ́ tiyín láṣẹ Èdùmàrè. Ọkọ̀ tí wọ́n ṣe mọ̀rìwò mọ́ kò ní gúnlẹ̀ síta ọ̀dọ̀ ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú Ọ̀rọ̀. Ẹ má jẹ́ ń tàn yín o, ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tínú yín bá ti ń ṣúndùn sí mi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè. Nítorí pé Olódùmarè ọba ló pè mí tó rán mi níṣẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń dunnú sí mi, Olódùmarè ọba ó sì máa yọ́nú sí yín láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ dákun, ó yẹ gbàpò tí kẹ wá nǹkan fìdílé o. Mo ti dé sí yín lọ́rùn náà nù ni. Ètò ti bẹ̀rẹ̀ o. Ètò àwọn lọ́balọ́ba lórí àpèrè ilẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí. Mo sọ fún yín, mo ní mò ń bọ̀ o. Mo ní n ó dé. Mo ní ẹyẹ mi tó lọ tẹ́ rò pé ẹyẹ mi ti kú. Ẹyẹ Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè ọmọ lè kú títí láéláé. Ẹyẹ mi mà lọ rèé bára ní o. Ọ lọ rèé yẹ́ ni. Ẹyin, àmẹ́yẹ mi ti wá gún yẹ́. Ìyẹ́tẹ́yẹ mi gún. New dimension ni bí àṣà àwọn eléèbó. Ẹ má jẹ́ ń tàn yín. Ìyẹ́ tó ṣe é fò dáadáa ni. Mo lè fò síwá, mo lè fò sẹ́yìn, mo lè fò sápá tún, mo sì lè fò sápá sí. Kò síbi tẹ́mi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè ò lè fò sí báyìí. Ẹyẹ mi lọ rèé bára ni ó. Ẹyin ọlọ́tọ̀ agbára mú wá ni mo sì ti dé.
Mo dé nu ni, mo dé sí yín lọ́rùn, mo dé kàmí ìbò fẹnu ọkọ̀ sọlẹ̀. Ṣé ẹ gbàgbé pé àdìtú ọ̀rọ̀ ẹnu ẹyẹ òrófó ńlá ti máa gbọ́? Ẹyẹ òrófó lèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè o. Ẹ̀yin bẹ́ẹ̀ bá rán mi iṣẹ́ wọn jẹ́ ju bẹ́ẹ̀ ṣe jẹ́ lọ. Àmọ́ àwa ò ní fimú fín pàǹtí, bàbá tí ń fimú fínlẹ̀, bàbá sì ti fimú fínlẹ̀ tá a ti wádìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a sì fẹ́ gbé fọ́mọ aráyé gbọ́. Ìyẹn tẹ́ ẹ bá ti gbọ́ lẹ́nu wa, ó dàbí ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ ni wọ́n sọ pé ọ̀rọ̀ takú wárápá bá sọ, àtòdì ọ̀run ló ti wá o. Ọ̀rọ̀ tèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè tí n bá ti sọ fún yín olólùfẹ́ mi, mo ní bí n bá sọ pé iná ń jó lórí omi, ẹ béèrè lọ́wọ́ mi, ẹni lọ rèé kérú ẹ̀wà wọn kò fún yín o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí n bá ti sọ, ẹ gbà pé òótọ́ ni. Ní ìsìn gbogbo nǹkan ti yàtọ̀ o. Gbogbo ọ̀dọ́ lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí làwa ti ń dé, a sì ti ń tẹ̀ ẹ́, a sì ti ń gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́nu wọn. Torí ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ohun tí kó wa bá ń ṣe nílé ayé, ẹ já máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ká máa ṣe aṣàgàfúdù láì bí àṣà àwọn mùsùlùmí. Lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà, ó nídìí tí wọn ò ṣe fẹ́ tètè lọ lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ látìgbà tí wàhálà Àgọ́ Ṣàṣà ti bẹ̀rẹ̀, tèmi àdìtú Olódùmarè tí mo sì ti láǹfààní láti dá sí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà. Etí tó bá ti gbá lọ, ó yẹ kó gbá bọ̀ ni. Èmi àdìtú Olódùmarè bẹ́ẹ̀ sì ti ń wò mí yìí. Iṣẹ́ tó Olódùmarè ọba rán mi, tó pè mí sí, tó sì ní kí n ṣe, tó sì jẹ́ pé ńgbà ọba táàyè kan Olódùmarè ó tún padà pè mí pé iṣẹ́ tí mo rán ó yá wá jíṣẹ́ fún mi. Ìgbà náà ni wọ́n padà relé o, wọ́n wá jíṣẹ́ fún Olódùmarè. Ìdí nu tí wọn ò ṣe gbọ́dọ̀ ṣe síbì kan, wọn ò gbọ́dọ̀ ṣe báyìí báyìí, wọn ò gbọ́dọ̀ ṣe kárí mi o, ojú mi ò sì gbọ́dọ̀ ràn mówó, wọn ò gbọ́dọ̀ ṣe tínú Olódùmarè ò dùn sí. Iṣẹ́ tó Olódùmarè ọba bá gbé rán mi ò ní wọn ó ṣe. Àmọ́ irú wa yìí ò lè wà ká mọ́ lọ́tàá, ká mọ́ láwọn tí ó máa pariwo pé àdìtú ti gbàbọ̀dè, àdìtú ti gbàbọ̀dè. Slang kan tí gbogbo yín ń sọnù ni. Àmọ́ àmì ò lè bẹ̀rù èèyàn títí kí wọ́n á ṣe Olódùmarè ọba. Bẹ́ẹ̀ ni o, gbogbo information tọ́pọ̀lọpọ̀ fún mi nínú àwọn ètò tí mo ti ṣe sẹ́yìn. A rí information tó jẹ́ new tó ṣe right. A sì rí information tó jẹ́ pé òfútù fẹ́ tẹ̀ ni, fake ni bí àṣà àwọn ilé ìbò. Aláwọn èèyàn tó jẹ́ pé a béèrè fún information lọ́wọ́ wọn, wọ́n ignore wa. Aláwọn èèyàn tó jẹ́ pé a béèrè fún information lọ́wọ́ wọn, wọ́n sì fún wa. Ṣé ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ àwọn agbófinró nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí lórílẹ̀‐èdè Nàìjíríà generally, ẹ jẹ́ ń sọ báwọn. Information ni agbófinró fi ń ṣiṣẹ́ o. Ní tí wọ́n bá ti gbọ́, òun náà ni wọ́n ṣiṣẹ́ tọ̀. Àwọn náà wà ṣiṣẹ́ ìwádìí tí wọ́n mọ̀, òun ni wọ́n lò. Àmọ́ ẹ má jẹ́ ń tàn yín. Bágbófinró kan bá padà realize pé ẹ fún wọn ní fake information, inú wọn ì dùn o. Kódà gbogbo ohun tí wọ́n lè fi jà sí ọ̀rọ̀ náà ni wọ́n ó fi jà sí. Ẹ jẹ́ ń ṣẹnu dídé síbí lápá abẹ́hùn. Lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà, mo sọ fún yín pé wọn ò ní pẹ́ lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà rárá. Ìlú Àgọ́ Ṣàṣà ń bẹ ní Ìpókíà local government. Ìlú ńlá nílùú yìí. Ìlú tó jẹ́ pé wọ́n mú nǹkan ìṣẹ̀ǹbáyé, wọ́n mú ní kunkunkunkun. Ìlú yìí jẹ́ ìlú tó jẹ́ pé nígbà tí wọ́n sì ń jẹ baálẹ̀, bí ọba ni baálẹ̀ wọn náà ṣe rí. Wọ́n jẹ baálẹ̀ débi pé ọba àkọ́kọ́ ń ló ṣẹ̀ṣẹ̀ gbẹ́sẹ̀ nígbà tí wọ́n dọba. Ọba àkọ́kọ́ ló ṣẹ̀ṣẹ̀ gbẹ́sẹ̀ ní ìsinyìí kó tó di pé ọba míì jẹ láti bí ọdún kan sẹ́yìn. Ọba tó jẹ láti bí ọdún kan sẹ́yìn, òun náà ni ọba ìlú Àgọ́ Ṣàṣà, His Royal Majesty Ọba Àṣìṣì Taiwo, kábíyèsí ìlú Àgọ́ Ṣàṣà lásìkò tá a wà yìí. A rí i pé nígbà tí wọ́n fẹ́ jọba, oríṣiríṣi wàhálà ìdààmú kókó jàǹjàǹ ní í ṣẹlẹ̀. Apá méjì ní ń bẹ nílùú Àgọ́ Ṣàṣà bí mo ṣe ń sọ nínú ètò mi. Èmi ṣèwádìí débẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló fún mi ní oríṣiríṣi àwọn ìtàn ìlú Àgọ́ Ṣàṣà. Àwa yìí dédé ṣiṣẹ́ o. Olódùmarè bó bá ń fọ̀run kẹ́ ọ̀gá mi. Ọ̀gá mi Kọ́lá Ọláwuyì. Ọ̀gá mi Olúṣẹ́gun Dúródọlá.
Olódùmarè ọba kó bá ń fọ̀run kẹ́ àwọn méjèèjì. Ibi táwa bá tẹnu mọ́, ìgbín làwa o. Bá a bá tẹnu mọ́gi kan, á padà gungi ọ̀hún gbẹ̀yìn ni. Ẹ ń bá wa ń sọ pé bóò ni tèmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè ṣe jẹ́ lágọ̀ọ́ Ṣàṣà nípòkíà local government tó ní inú ń bí òun sí èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí è jàṣà, ẹyinjú Olódùmarè, ẹni tó Olódùmarè ọba tó ránṣẹ́ tó sì fàyàtì, àkàndá Olódùmarè, Àwíkòǹkò kọ́ lọ́rọ̀ ó gbọ́, bọ́lọ́rọ̀ bá wá gbọ́ ńkọ́ o, kí ni baba ńlá kú baba ọlọ́rọ̀ ó ṣe? Ńlẹ̀mí Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ ń bá ṣe tán tó fẹ́ bá wọn kú bájá ṣe kú tó ń tògóró, ẹni kó sọ pé tèmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè bó o ni. Ẹni bá wá ṣe tán tó fẹ́ bá wọn wọlẹ̀ bágùntàn ṣe wọlẹ̀ tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn, ẹni kí irun onítọ̀hún kó ṣaàgùn ṣé mi Àdìtú Olódùmarè àbáyá mi àbọ́mọ mi. Ẹ̀yin ẹ dákun, ẹ bá ń sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú Olódùmarè nílé lóko àti lẹ́yìn odi, mo ti bẹ̀rẹ̀ ètò náà nù ní ètò lọ́balọ́ba lórí àpèrè ilẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí. Mo ti dénú nì, mo sì ti fèèyàn mímọ̀ sọ̀rọ̀. Mo dénú nì, mo fo Olódùmarè ọba mo fi ṣàgbẹ́kẹ̀lé, torí pé n ò lẹ́nì kankan. Ẹ̀ ń bá lòun lòun fún èmi Àdìtú Olódùmarè lágbára tí mò ń lò. Ẹ dákun, ẹ jẹ́ kí irú onítọ̀hún ó jáde o. Olódùmarè ọba nìkan ni mo gbọ́kànlé. Gbogbo ẹ̀yin àgbààgbà bá mi màá mi lóríṣiríṣi tẹ̀ ṣì wà lẹ́yìn mi, n ò ní wá yín tì láṣẹ Èdùmàrè. Ẹ ní bá wọn fọjọ́ ọlọ́jọ́ lọ nílé ayé o. Olódùmarè ọba ó sì bá ń fún yín lálàáfíà tẹ̀mí gígùn, àlàáfíà tẹ́ fi wá lu ẹ̀mí gígùn náà Olódùmarè ọba ó bá ń fi fún yín o. Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ọba ilẹ̀ káàárọ̀ àjíbí, mo kí gbogbo yín pátápátá. Ẹ kú bélédùwà ti pé orí o. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó jẹjẹjẹ yóò dọ̀kìnrin láṣẹ Èdùmàrè. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí oníkọ́ ìkọ́, ìkọ́ ọ̀làjẹ́, ọba His Royal Majesty Ọba John Ọlákúnlé Òjó, mo kí yín, ẹ kú ayẹyẹ ti ọdún 44 ọdún, 44 years tẹ́ lò lórí àpèrè àwọn baba ńlá baba yín. 12/12 náà ní ọjọ́ mọ́ni gbàgbé, ọjọ́ tí kábíyèsí gorí àpèrè àwọn baba ńlá baba wọn, 12/12 ní 1980. Ọ̀dọ́ sì ni bàbá, bàbá sì ní ọjọ́ pípẹ́ láti lò lórí àpèrè, torí adé á pẹ́ lórí, bàtà ó sì pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó sì jẹjẹjẹ yóò dọ̀kìnrin láṣẹ Èdùmàrè. Mo kí yín kábíyèsí o. Gbogbo olóyè tí ń bá kábíyèsí ṣèlú ní Kọ́ọ̀lájèdí Ìrókò, mo kí gbogbo yín pátápátá. Ẹ kú iṣẹ́ ìfọmọnìyàn ṣe o. Àní wá yín tì láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ lórí Ìpókíà local government, Ànàgó àti Yewa, ọ̀nà lèmi Àdìtú Olódùmarè ni mo ti bẹ̀rẹ̀ ètò lórí ẹ̀ báyìí. A ti ní fọ́nrán fídíò àwọn kábíyèsí bíi mẹ́ta tá ti lọ́dọ̀ wọn, àmọ́ ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, a máa tọ́ díẹ̀díẹ̀ ni. Ẹ̀yin àwọn ibi tó bá kàn láṣọ, ẹ̀yin kò yẹ kí n bẹ̀rẹ̀ ètò látorí Àgọ́ Ṣàṣà. Àmọ́ tí mo ṣe bẹ̀rẹ̀ lórí Àgọ́ Ṣàṣà ni pé mo ti bá débì kan kí n ṣe àyànnàná nǹkan díẹ̀ lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà. Lórí ọ̀rọ̀ ọ̀dọ́ Àgọ́ Ṣàṣà o, àwọn bàbá ìlú, àwọn ọ̀gá ìlú, àwọn tí ń ṣèlú, ọmọdé ìlú, oyún inú ìlú, abilékọ ìlú, olóyè ìlú, ọ̀dọ́ ìlú, gbogbo yín mo kí yín o. Ẹ kú bélédùwà ti pé orí o. Mo júbà gbogbo yín pátápátá. Ẹ dákun, ẹ wá jẹ́ n júbà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn ọ̀gá mi. Olúgbadé Ọláọ̀rọ̀, n ò gbọdọ̀ ṣe kí n má fi ti yín ṣe. Kí ni mo jẹ yó? Ní gbogbo Ànàgó pátápátá, káfàṣà àti Yewa, Àtàwórì Kingdom káàkiri ní gbogbo agbègbè ọ̀hún, ní gbogbo Ogun State generally.
Olùgbàdé ọlá ọ̀rọ̀, n ò gbọdọ̀ ṣe kí n má fi tiyín ṣe. Bàbá mi nu. Wọ́n wà lára àwọn tó gbé mi pọ̀n tí wọn ò fi jábọ́ lágbègbè Ìpókíà Local Government. Bí n bá ṣètò kan bí wọn ò bá dákọ wọn, ó nídìí. Àwọn nǹkan kan ń bẹ táwa sọ̀rọ̀sọ̀rọ̀ gbọ́dọ̀ ṣe tó jẹ́ pé kì í ṣe pé adédé máa ń sọ̀rọ̀, yóò ní nǹkan kan tá a ṣe. Bẹ́ẹ̀ ni ìdínú tí sọ̀rọ̀sọ̀rọ̀ fi yàtọ̀ sí kéèyàn kan dédé jáde sí social media. Mo ṣètò lápá ìlú kan lẹ́nu lọ́lọ́ yìí. Mo rí ìlú náà pé nǹkan kan ń ṣẹlẹ̀, wàhálà àti ìdààmú ń ṣẹlẹ̀ nílùú náà. Wọ́n ń sọ pé kábíyèsí ó ń ralẹ̀, ó ń gbalẹ̀ lọ́wọ́ àwọn èèyàn yìí sì ń talẹ̀. Èmi náà dá sí i nítorí iṣẹ́ tó Olódùmarè ọba gbé rán èmi sílé ayé nu. Mo sì gbọ́dọ̀ ṣe é ni. Mo dá sí i, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n ní kí lèmi mọ̀ nípa iṣẹ́ náà. Mo sì ti ṣẹnu dédé síbí. Àmọ́ ẹ má jẹ́ ń tàn yín. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ajé yìí bá ṣí mọ́ lórí, torí Olódùmarè ọba ló gbé iṣẹ́ rán mi, àwa ò sì gbọ́dọ̀ dálẹ̀ ẹnikẹ́ni. A gbọ́dọ̀ sọ síbi òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ̀yin tájé yìí bá ṣí mọ́ lórí, bó bá jẹ́ lóòótọ́, ilẹ̀ ń gbalẹ̀ onílẹ̀. Ẹ dákun, ẹ lọ rè dálẹ̀ onílẹ̀ padà. Ẹ má jẹ́ kí wọ́n bà yín lórúkọ jẹ́. Ẹ má sì jẹ́ kí ìlú tẹ̀ ń ṣe adarí lórí ẹ̀, ẹ má jẹ́ kí wọ́n rí sáà tí yín bí sáà tí ò da. Nítorí pé ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀ ni, ẹnìkan ò lólé ayé gbó. Oríṣiríṣi àwọn tó ti jọba nílùú náà lọ́tùn àti lósì, wọ́n ti wà nínú rẹ́kọ́ọ̀dù. Lágbájá jọba nígbà báyìí dìgbà báyìí, tàmẹ̀dó jọba nígbà báyìí àti nígbà báyìí. Ẹ má jẹ́ ń tàn yín, bẹ́ẹ̀ sì ṣe jọba tóun, yóò ní nǹkan kan tó jẹ́ pé wọ́n ó sọ nípa yín síbẹ̀ bóyá ẹ ṣe dáadáa àbí ẹ ṣe gbákejì ẹ̀. Ìdí nu tèmi Àdìtú Olódùmarè fi ń sọ pé ẹ̀yin tẹ́ jẹ́ lọ́balọ́ba, lóyè lóyè, ẹ dákun, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ má jẹ́ káwọn ọmọ ìlú ọmọ complain yín pé ẹ̀ ń gbalẹ̀ lọ́wọ́ wọn. Ilẹ̀ tó bá jẹ́ tọmọ ìlú, ẹ fílẹ̀ fún wọn. Ìdí nu táwa fi ń pariwo Yorùbá Nation, nítorí pé gbogbo ohun tó jẹ́ tó yẹ kó tọ́ sí ọba aládé nílẹ̀ Yorùbá, ó yẹ kí gbogbo wọn kó tọ́ sí yín kẹ́ ẹ sì gbà lẹ́yìn ọba wa nílẹ̀ Yorùbá. Mo ṣẹnu dédé síbí lápá abẹ́hùn. Mo padà sílùú Àgọ́ Ṣàṣà, His Royal Majesty Ọba Azeez Taiwo tí wọ́n ń bẹ lágọ̀ọ́ Ṣàṣà. Gbogbo wa la rí pé lágọ̀ọ́ Ṣàṣà, lára àwọn wàhálà awuyewuye tó ṣẹlẹ̀ lágọ̀ọ́ Ṣàṣà lẹ́nu lọ́lọ́ yìí ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, a rí pé ọ̀pọ̀lọpọ̀ bí èèyàn bíi mẹ́rin ń ló gbẹ̀mí mì nínú wàhálà àti ìdààmú tó lọ lágọ̀ọ́ Ṣàṣà. K'Olódùmarè ọba kó bá wa fọ̀run kẹ́ wọn. Pàápàá jùlọ Amosun Nafiu, k'Olódùmarè ọba bá wa fọ̀run kẹ́ àtaya àtọmọ àwọn tó fi sílẹ̀ sílé ayé. Kò sẹ́ni téèyàn ẹ̀ ó kú tínú rẹ̀ ó dùn. Ọ̀dọ́ sì lẹni yìí, lóòótọ́ ó ti níyàwó, ó sì ti bímọ. Àmọ́ béèyàn bá sì jẹ́ bí 50 years, ọ̀dọ́ sì ní nílẹ̀ Yorùbá. Nígbà tọkùnrin yìí gbẹ́mìí mì, ó dùn ọ̀pọ̀lọpọ̀. Ara àwọn nǹkan tá a rí pé ó fà á nígbà náà lọ́hùn, èmi gẹ́gẹ́ bí àdìtú ọ̀rọ̀ Olódùmarè, n ò ní intention láti dá sọ́rọ̀ náà. Àmọ́ ńgbà tí mo gbọ́ wípé ẹnìkan ló ṣekú pa ọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, Amosun Nafiu. Wọ́n sì á mú ọ̀rọ̀ yìí wá ní èrèfé ni, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n sọ nínú ètò mi ó dìbò o. Wọ́n sọ tẹ́ ẹ rò pé mo lè sọ. Bí n bá sì ti sọ bẹ́ẹ̀ nìkan bá ní kí n mórí wá kó òun ó ge. Kódà kó tó sọ, Olódùmarè bó ti bá ń géru onítọ̀hún lórí, torí kò sí ní táwa ò lè sọ síta. Etí tó bá ti gbọ́ àlọ, ó gbọ́dọ̀ gbàbọ̀ o. Bẹ́ẹ̀ ni lọ́dọ̀ èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí èjì àṣà. Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, bá a ṣe ṣiṣẹ́ ìwádìí tá a ṣe gbọ́, kódà mo ní ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán lọ́wọ́. Àwọn tó jẹ́rìí sí pé báyìí lọ̀rọ̀ ṣe rí, báyìí ló ṣe rí. Ẹ dákun, nígbà náà lọ́hùn, a mọ̀ pé ẹni tí ó dolóògbé yìí, àwọn mẹ́rin ni o. Àmọ́ ẹ jẹ́ ń sọ nípa ẹni tó jẹ́ pé òun gangan ni fókọ̀sì àwọn èèyàn jù, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ ní bẹ́ nílé ẹjọ́.
Ọ̀rọ̀ tí ń bẹ nílé ẹjọ́ làwa fẹ́ sọ̀rọ̀ sí. Ẹ dákun, ẹ má jẹ́ ń tàn yín. Ìwọ̀nba tèmi kò sójú mi, ṣùgbọ́n ìwọ̀nba tí mo mọ̀. Bẹ́ẹ̀ bá pè mí, n ó jẹ yín. Mo f'Olódùmarè ọba tó dá mi ṣẹlẹ́rìí. N ò sì ní gbèsè bí ìkà. Mo sì mọ̀ pé àtàpá kìíní àtàpá kejì, wọn ò gbèsè bí ìkà. Kò sẹ́ni tó fẹ́ kí ìlú ẹ̀ ó dàrú. Àmọ́ bẹ́fọn bá bà léni lẹ́pọ̀n, bá a bá sọ pé a wo bí ẹ̀fọn náà ṣe ń jẹni lẹ́pọ̀n, a fi pa ẹ̀fọn náà, àbámukúrú. Ah! Nǹkan ó bàjẹ́ o. Ó ṣeé ṣe ká gbá ẹpọ̀n lábàrá tó jẹ́ pé ẹpọ̀n náà ó sì máa ṣomi, nǹkan ó sì bàjẹ́. Ẹ̀yin sùúrù báyìí ńlá fi pàmùkùrù ẹpọ̀n ní Yorùbá sọ. Bá a bá fi sùúrù sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, wàhálà ò ní tán ńlẹ̀ o. Kódà àwọn àrọ́mọdọ́mọ wa ó sì dé bá ńlẹ̀, wọ́n ó sì máa bú wa pé àwọn baba ńlá àwọn baba àwọn ti bàlú àwọn jẹ́. Gbogbo yín ẹ̀ bá ronú o, kẹ́ ẹ ronú dáadáa. Ẹ má jẹ́ ń tàn yín. Ní àṣà àwọn sójà, bápá kan bá gbébọn dání, bẹ́nìkan bá gbébọn dání, ẹ dákun o. Ṣèbẹ́ ní bá kọ́kọ́ pa ẹnìkan ni, mo fẹ́ kẹ́ ẹ di èyí mú. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà. Mo sọ̀rọ̀ bàbá kan dáadáa. Bàbá yìí a máa jẹ́ bàbá Akeem Sokopao. Wọ́n ń pè wọ́n ní Sokopao. Di bí mo sì ṣe ń sọ̀rọ̀ yìí, mo sì ń wá gbogbo ọ̀nà láti lọ rí bàbá yìí fúnra ra mi ni. N ò tí ì rí bàbá yìí sójú rí. Bí n bá rí wọn sójú rí, ó pè mí, ó kú Olódùmarè ọba tó dá mi. Àmọ́ mo ní nọ́mbà bàbá yìí lọ́wọ́. Bí n bá ti pè wọ́n, "Hello, bàbá, mo fẹ́ rí yín." Mo sì fẹ́ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni. Kódà wọ́n sọ pé ọjọ́ tí wọ́n busy gan lọ́sẹ̀ tó kọjá tí mo ní mo fẹ́ rí wọn, wọ́n láwọn ó jẹ́ kí n mọ̀ ìgbà táwọn ó bá wà available nítorí tèmi nínú ọ̀sẹ̀ tá a fẹ́ bọ́ sí yìí. Mo sì ti pè wọ́n lọ́jọ́ Tuesday àbí Wednesday. Bàbá yìí sì tún sọ fún mi pé, "Ọ̀yá, mo wà níbi báyìí, ọ̀yá wá bá mi ń bẹ̀." Ẹ má jẹ́ ń tàn yín. Kò síkú tí ó pàgbà tá à ní bá kú lórí ẹ̀ ń bẹ̀ lẹ́yìn àgbàlagbà sọ. Bí n bá lọ rè rí bàbá yìí, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Wọ́n ó sì gbọ́rọ̀ lẹ́nu wọn gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe as a journalist. Kí gbogbo ẹ̀ ó lè rojú, kó lè ráyè, kó lè tùbà, kó lè tùṣẹ́ ni. Torí mo ti sọ fún yín, ẹ̀yin olólùfẹ́ mi, lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà yìí, n ò ní dẹ̀yìn o. Ó sì nídìí. Mo ti sọ nígbà kan pé n ò ṣètò lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà mọ́, àmọ́ n ò ní dẹ̀yìn. Àfìgbà tí ìlú Àgọ́ Ṣàṣà bá tó di kingdom padà, tó tó rójú, tó tó ráyè. Ṣé ẹ mọ̀ pé nǹkan kan náà ni ó ṣẹlẹ̀ tí nǹkan dáadáa, nǹkan rere ó fi máa wọlé wá sí ìlú? Yóò ní téèyàn ó ṣe tí nǹkan rere ó fi máa wọlé wá sí ìlú lásìkò tá a wà yìí. Ayé ti da ayé technology. Ayé ti da ayé ká mọ̀ èèyàn kí nǹkan dáadáa ó tó lè wọlé wá sí ìlú. Bọ́ bá jẹ́ èmi àti bàbá yìí jọ jókòó síbi kankan tá a bá jọ sọ̀rọ̀ pé, "Ọ̀yá, ṣiṣẹ́ báyìí fún mi, ṣe nǹkan báyìí fún mi." Olódùmarè ọba ó sì bi mí léèrè wò. Mo ń lọ, mo ń padà bọ̀. Ẹ ń bá ní lọ kí n mọ́ bọ̀ ní òde ni mo ní dé bá láṣẹ